Pìtìpìtì ó ti wà nígboro ayé. Sapa don make everybody humble, but this gbas keep us going. This is Country Vibes. You are welcome to Country Vibes, níbi tá a ti máa ń fún yín ní latest trending gist. There's some events that happen in March. Entertainment industry ní Nàìjíríà lásán keeps us going. It takes depression off our neck. Depression is off our life just because gbas no dey tire for this my country. Gbas eléyìí tó ṣẹlẹ̀ ní March 2025. In Saheed Òṣùpá, Portable. Bó tilẹ̀ jẹ́ pé no be Saheed Òṣùpá start the rògbòdìyàn gbas. Portable started accusing Saheed Òṣùpá.
Ajẹ̀gbín karahun ẹ, ìjàpá ni ó láhùn. Òṣùpá, Òṣùpá, ẹ lè jára wọ̀ mí o ẹ, ògo lèmi náà. Mo fọ́ fún yín ni, mo love fún yín ni mo. I use your lyrics, I use your, it's not about your pattern. Ẹ ìgbẹ́ ni mo yọ, ẹ wá ní kọ́ yọ. Pasuma ò ṣe bẹ́ẹ̀.
Pé ah, you are big for nothing, àgbàyà ni yín, ẹ fẹ́ bójú mi jẹ́ lórí wípé orin ọ̀nà orin, ẹ fẹ́ ṣe báyìí, ẹ fẹ́ ṣàwo.
Saheed Òṣùpá ẹ ó kàn tóbi ni mo pé kún orin lọ́gbé síkùn ni wé ká máa yọ ká máa àṣejápá lẹ gbé síkùn ẹ láwọn o. Aláìwé rere yìí òwe rẹ̀ pọ̀ lọ́wọ́ tèmi náà sáàmọ̀. Ètò ti ṣe ní sáìsì ní sáìdì tí ó dìde sí yẹn. Wèrè tí ọgbẹ́dẹ̀ òwe tó ń lò.
Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tí Portable sọ, a lot of Nigerians came out, even people abroad in diaspora, gbogbo wọn jáde pé Portable, ó ti ń gun gèrè kọjá ewé. Portable, you are passing your boundary, ó ti ń yájú ságbà. You don dey do all these things before, people no dey complain, but see this one wey you do, rọra apologize. Sọ fún Saheed Òṣùpá pé kó má bínú. You know say you don dey abuse Ibadan people, we leave you make you dey go, but at this point we no go look away again. Kò pẹ́ kò jìnnà, Portable ó apologize.
King Saheed Òṣùpá, ọba orin, ẹ má bínú daddy mi. Ọ̀rọ̀ owó ló fẹ́ dájà lẹ̀. Kí ló ń bojú ọmọ ìyá jẹ́? Kí ló ń jẹ́ kí bàbá àtọmọ jà? Ọ̀rọ̀ owó ni, ọ̀rọ̀ owó orin òun ló fẹ́ dájà lẹ̀, because I want to collect the money ni mo gbọ́ pọ́n ní wọ́n ti yọ orin àbọ̀ fẹ́ yọ, òun ló ká mi lára. Ẹ má bínú sí mi. No go spoil for me and you. God bless you, my daddy. Ọlọ́run sọ ẹ dà mí mọ́mọ́ tọ́, ẹ ṣáà mọ̀, ẹ dà mí mọ́mọ́ tọ́, ẹ bá dà mí mọ́mọ́ tọ́ mi ní ọtí yín sọ́tọ̀ bá mi. God bless you, no go spoil for you. Saheed Òṣùpá, ọba orin, ọba orin tó ń kọ fújì.
Lẹ́yìn apology Portable yìí, a rò pé ọ̀rọ̀ yìí ó ti lọ sóko gbàgbé, like everything don settle, kò sí nǹkan kan tó tún máa dìde mọ́ lórí ọ̀rọ̀ yìí. We no know say na part one we finish o, àṣé season film ní part two ẹ̀ ó sì tún padà bọ̀. See the part two tó wá padà ṣẹlẹ̀. At a live performance ní Saheed Òṣùpá ló ti send response sí gbogbo rògbòdìyàn Portable.
Tó bá ti wá yanjú sẹ́ni tó ju ẹ lọ, àwọn ọmọ gbòòrò wọn máa wá táwọn ẹni ìfẹ́. Wọn máa dẹ́yìn lọ́wọ́ ṣùgbọ́n máa jẹ búrẹ́dì ẹ lọ. Ọmọ jẹ ṣọ̀tẹ̀yìn kan ní Yamarita fún ẹ. Tí Yamarita bá jìnnà oṣù máa jẹ.
Ó máa jẹ́, ó máa jẹ́, ó máa jẹ́, ó máa jẹ́.
But ó sì máa padà jìyà ẹ o. And a lot of people were this that pé Portable, má worry, a ṣì máa padà nà ẹ́, a máa ṣe gbá, a máa ṣàwo. Bí ẹni wípé matter yìí tún ti wá end sí àsìkò yìí, torí pé a lot of people have been expecting Saheed Òṣùpá to react, to talk, to do a lot of things, but Saheed Òṣùpá ò sọ̀rọ̀, kò ṣe nǹkan kan. The only thing people started doing is àwọn orin tí Saheed Òṣùpá ti kọ sẹ́yìn, àwọn èèyàn lọ ń wú jáde pé response kìíní leléyìí o, but we all know that àwọn orin yẹn, Saheed Òṣùpá ti kọ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. So Nigerians started using that láti respond sí ọ̀rọ̀ Portable. Nigerians actually did not allow Saheed Òṣùpá to rest on top Portable matter. Lẹ́yìn tí eléyìí tún wá ṣẹlẹ̀ tán, Portable tún ti wá padà síta o. Portable náà ti sọ̀rọ̀ yẹn ní gbàgbós, ó tún ti reply bàbá o.
Kò sí káànú orúkọ yín o, èmi gangan nìkan, ẹ má lọ wáyìn mi, àjọ máa wọ́n mọ̀ ara wa ni o. Kò sí káànú orúkọ yín, èmi gangan nìkan, ojú kọ́ ni kí ọkọ̀ gangan ni o. Ẹ̀yin lè gbé káàsì kú káwá gbé káàsì ojú ká gbé sọ́kọ̀ gbé sápá ìgbé gbogbo kọ̀ọ̀kan mi.
Níbi tọ́rọ̀ yẹn wá dé dúró báyìí, àmọ́ bí tọ́rọ̀ Saheed Òṣùpá àti Portable tó máa padà end.
Tí àlàáfíà máa jọba. But as it stands right now, ibi tí gist yẹn sì dé òní mo ti já yín tán yẹn pé Portable ó ti sọ̀rọ̀ yẹn ní wípé ẹnu ò kí ń gbẹ̀yìn sí mi lára o, èmi máa ń gẹṣin lọ báyìí èèyàn lé ní. Subscribe to Control Vibes. Subscribe, and after subscribe, then give it a thumbs up, ẹ like ẹ, ẹ share. Tí ẹ bá tún ti wá share tán, then comment on the video, and ẹ má tún wá gbàgbé kẹ́ ẹ tan notification button yẹn sílẹ̀ so that tá a bá ti ń ju àwọn gist yẹn síta lórí Control Vibes, you'll be among the first people to see it. Ẹ dẹ̀ máa máa follow it back to back, so kò ní sí gist kan tó máa dàbí ẹni wípé ó sá pamọ́ fún yín, àbí tó máa máa sọ́nbì kan tẹ́ máa wonder pé ìgbà wo ló ṣẹlẹ̀, mí gbọ́n pa ẹ. Ẹ má worry, Control Vibes is here to give it to you as e dey go, as e dey happen, so that everything go dey go serere. Thank you for watching this episode.